Ó rí pé ẹ ti sọ̀rọ̀ nípa Erelú Jésù rí.
Bẹ́ẹ̀ ni, kì í sọ
Ẹ tó jẹ́ Erelú gbogbo àgbáyé, ṣùgbọ́n a ò tiẹ̀ rí Erelú ọ̀hún mọ́, a ò sì gbọ́ nǹkan kan nípa ẹ̀.
Ọwọ́ ńlá Ọlọ́run ni mo fi jáde.
I come out by the mighty hand of God.
Mo gbé ọ̀rọ̀ yìí pamọ́ dé ìkóríta kan.
I swallowed this one and kept it to a level, a state.
Ọlọ́run ní tí mi ò bá sọ níbi tí mo ti ń sọ, ó ní Ọlọ́run lòun ó fi ọwọ́ ọ̀hún lù mí.
That God said, if I fail to declare where He has asked me to declare it, that He will use His own hand to deal with me.
Ẹ wá ní ń gbowó, ó mà ṣe, ó bọ́ lọ́wọ́ ọmọ tí ń jẹ eérú.
It's a pity, it's a shame for a child who is feeding on ashes.
Ará mi nínú Olúwa, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà.
My brethren in the Lord, no sinner will go unpunished.
Àwọn ògbóni kankọ̀ọ̀sì ni wọ́n tún ń ṣèsọjí lọ́wọ́ báyìí o.
Ogboni Caucus, they are the one holding crusade here and there now.
Kọ́lọ́hún ó ṣàánú wa.
May the Lord have mercy on us.
Gbogbo wọn pátá ni wọ́n mọra wọn o.
All of them, they know themselves very well.
Wọ́n mọ ibi tí wọ́n ti pàdé.
They know where they meet.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbé sínú ìjọ.
Many of them that have been transferred or placed in the churches.
Nígbà tí wọ́n bá mú ẹ̀jẹ̀ májẹ̀mú, wọ́n á sì rọra tẹ̀ sínú àyìn ẹ̀ẹ́n kíní wáìnì.
When they put the blood covenant, they put it, they will mix it with the wine.
Wọ́n á pàpà
You know, it's color like red with the blood.
Wọ́n á pàpà kúpa fọ́sọ́mọ ọlọ́mọ nínú tán, lọ́mọ ọlọ́mọ ó bá dọ̀tá òbí ẹ̀.
Oríṣiríṣi ìmùlẹ̀ ló wà, ó belong. Ẹ má jẹ́ ń tàn yìí, nínú ọ̀rọ̀ tó sọ, 95% ẹ̀ lọ́jọ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé.
Nígbà tí mò ń bẹ nínú òkùnkùn biribiri, tí mò ń jẹ́ Erelú àgbáyé, mò ń ṣèpàdé ní sánmọ̀ kẹfà, tí n bá sọ fún ènìyàn wípé iye igba èèyàn báyìí ní ipa lóòjọ́, kò sí ti yẹ.
Bẹ́ẹ̀ bá lọ manipulate tẹ́tẹ́ nígbà míì wà tẹ́yẹ̀ bá sọ̀rọ̀, wọ́n lè fọlọ́pàá mú kán manipulate, kán treat ẹ̀, kán nà án, tó bá pẹ́ yọ ọmọ kúrọ́. Ṣùgbọ́n bí rọ́bà lọ lógún ọdún, ọdún kan lòótọ́ ọ̀rọ̀ bá.
Wọ́n ní ẹ dákun, gbogbo ibi tí ẹ bá ti gbọ́
That please, wherever you heard it,
pé Erelú o ó lọ sórí rédíò, ó ní irọ́ ló ń pa máwọn èèyàn yìí,
that Erelu, that he went to on the air, that she said she lied against these people.
Ẹ dákun, ẹ bá ń fóònù wọn.
Please phone them at that station.
Pé irú Erelú bẹ́ẹ̀ wọ́n ó gbé wá sórí tẹlifíṣàn.
That that kind of Erelu should be brought to the ear for people to see it on the TV.
Erelú tó lè pa dúró rọ́ bẹ́ẹ̀ mọ́ ènìyàn tó jẹ́ pé ẹ̀dá Ọlọ́run ló ń nà.
That that kind of Erelu can tell such big and such hefty kind of lie against human being when she also is a human being.
Kán bá ń sọ lóko pa.
That such an Erelu should be stoned to death.
Àṣebó ló ń parọ́ ni.
She said she was lying.
Èmi ò parọ́ mọ́ yàn o.
I did not lie against anyone.
Èmi ò sì ní parọ́ mọ́ yàn.
And I will not lie against anybody.
Ohun tẹ̀mí ṣe lèmi sọ.
What I did was what I was revealing.
Kí kálukú náà ó bọ́ síta kó sọ ohun tó ṣe.
Therefore, let everyone come out and declare what they have done in a secret.
Ṣùgbọ́n ẹni tí ò bá lè sọ nǹkan tó ṣe,
But somebody who is ashamed of declaring what he or she has done,
kò kúkú ní ìdí kó jẹra rẹ̀ ń yà.
it's better for such a person not to starve or suffer him or herself.
Ìbá dáa lè jẹ́jẹ́ rẹ̀.
It's better for such person to keep silent and be remaining silent forever.
Nínú láàrin wọn lèmi ti rí Erelú tí wọ́n ń tọ́tẹ̀ fún, tí wọ́n ń dàbòrùn bò lórí.
It was in their midst I saw the Erelu that they dressed like a woman who was going for wedding, and they cover with veil and put lipstick.
Látijọ́ mo ti dáyé, bí mo ṣe pẹ́ nínú òkùnkùn tó ń ò tọ́tẹ̀ rí.
Since all the years I've been born, even all the years and the journey in darkness, she has never put lipstick.
Débi ìgbà tí mo wá tún wọnú Kristi.
Even now, compare when now in Christ Jesus.
Kí ni mo fẹ́ fi ṣe?
Now, what is she going to do with that lipstick?
Arábìnrin kan kà nínú mínísírì, wọ́n sọ pé ó lóun náà ti wà nínú ipò Erelú rí. Èkó yìí ló ti gbéra gbàyẹ lọ́wọ́ ọmọdé wọ́n ràn wá, wọ́n ní iná sọ́mọ̀ pé ìjọ kan bẹ́ o, pé kò wá ràn án lọ́wọ́, pé torí ẹ̀ ló ń fi wá, pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ń bá dé, òun máa ń ba táyé wọn jẹ́ ni, òun máa ń ba, òun lòun máa ń mú pásọ̀ ó lọ́lọ́wọ́ ológo. Ó ní kí ni máa ń jẹ? Ó ní nǹkan ọmọkùnrin àti nǹkan oṣù aláboyún obìnrin, ó ní lòun máa ń jẹ. Ó ní èṣù máa ń sọ fáwọn pé péréte ní ìgbà àwọn ò pé káwọn ò ṣe iṣẹ́. Wọ́n ní báwo ló ṣe débi ipò rẹ̀? Ó ní ìyá bá àwọn lọ́kọ́ wà lórí ipò yẹn. Ó ní èèyàn tí ìyá bá àwọn ti pa nítorí ọkọ̀, ó lóun gangan ò lè jẹ tán. Ó ní tóun náà wá ti pa, ó ní òun ò lè jẹ tán.
Kí ló dé tẹ́ ẹ bu ẹ̀ṣẹ̀ yín mọ́lẹ̀?
He said, "Why are you covering your iniquity?"
Bíbélì sọ wípé gbogbo ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀
That the Bible says that whoever covereth his sin will never, never prosper.
kì yóò ṣe rere.
Èmi bá lèmi ó dìde bọ́ta kí n kí ọmọ pé ọ̀káre láyé.
Ohun kankan wà sẹ́rí ọ̀rọ̀ wọn ti sọ fún gbà yẹn pé yóò wù ní láti wá sí deliverance nígbà tá a ti jẹ àwọn nǹkan kan, àwọn ẹ̀kan kan ló padà lẹ́yìn rẹ̀, àwọn ẹ̀bùn kan ló padà lẹ́yìn, àwọn kan ló lọ lára rẹ̀. Kì í wá sí pé a ti gbà á nítorí pé ipò tó wà kò sínú wo nínú àwọn àṣìṣe náà ìdá tú sílẹ̀.
Mo wá tún pé bàbá mi nínú Olúwa mi.
Then I call another my father in the Lord, Our father, Pastor Onagwa.
Pásítọ̀ Ọ̀nàgùà. Wọ́n ní ǹjẹ́ mo ti pe bàbá?
And he said, ask me, have I called our father?
Mo ní kí ó tó di pé mo pè wọ́n ni mo pè wọ́n.
That before I call your number, I've called my father first.
Wọ́n ní tí nọ́mbà yẹn ò bá lọ kí n gbà mí.
That if that number doesn't get through, take another number.
Àwọn Àwọn gan á pè wọ́n nísìn.
And he too said he will call our father on my behalf.
Wọ́n ní ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ lọ.
That I should not obey their command.
Nígbà tí ó di ọjọ́ tí wọ́n ní kí n wá,
On the day that they invited me to come over,
wọ́n ti gbé gbogbo àwọn kí ni wọ́n kó ń wé ìròyìn
the journalists have been invited. The press.
Wọ́n ti kún Wọ́n ti kún wọn dé.
They have gathered them.
Bóyá kí n kí wọn wípé ẹ̀ǹlẹ́ ń bẹ̀ kí wọ́n pé ó yẹ ẹ máa gba òun rẹ̀ lẹ̀.
Whether for me just to greet them and say, "How are you over there?"
Ó ti bẹ̀ wá.
They just want to be recording it in order to say I've appealed to them.
Ó mà ṣe. Ó mà ṣe.
It's a pity.
Ó yé Ọlọ́run.
God understood.
Bí Ọlọ́run ṣe mú mi jáde
The way God bring me out is beyond my own understanding.
kò yé èmi. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe lè fi òpè mi dààmú ọlọ́gbọ́n,
But the way God can use my own foolishness to turn the wise one upside down is in God's hand.
ó yé Ọlọ́run. Eléyìí ni mò ń là kọjá.
This is what I was going through.
Wọ́n bá ń ti ìletò dé ìletò.
Then they were going from one city to another.
Wọ́n sọ wípé gbogbo ẹ̀yin PFN,
They said that all PFM, you should stop inviting Erelu any longer
ẹ gbọ́dọ̀ pé Erelú mọ́ o, pé kó wá bá yín ṣe ìsọjí.
to hold crusade for you.
Wọ́n wá ń lọ láti ṣọ́ọ̀ṣì dé ṣọ́ọ̀ṣì.
They were going from one denomination to another.
Èyí tó dùn mí jù,
What surprises me most
ó ní bàbá tó kọ́ mi lábídí tí mo lọ Bible college ẹ̀.
is the same father who taught me how to read and write ABC, the Bible school I attended.
Wọ́n ń pè ní Reverend Adébáyọ̀.
It's called Reverend Adebayo by name.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ti tèmi?
You know my own case.
Ìta gbangba làásìkú gbangba ni.
You bury an eagle publicly.
Nígbà tí mò ń bẹ nínú òkùnkùn biribiri,
When she was in the darkness, in the thick darkness, very thick indeed.
tí mò ń jẹ́ Erelú àgbáyé,
When she was still bearing that name called the word Erelu and holding the meeting at the sixth planetary world.
tí mò ń ṣèpàdé ní sánmọ̀ kẹfà, tí n bá sọ fún ènìyàn wípé
If she told somebody that
iye igba èèyàn báyìí ní ipa lóòjọ́,
that she's going to kill so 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 up number of people in a day, Nothing can stop it.
kò sí ti yẹ. Kí wá ló dé nígbà tí mo dé inú Jésù
Then what can now be when he now become a Christian for her not to be able to declare the same truth again?
tí mi fi ní lè sọ òtítọ́ yẹn? Ọlọ́run ló dẹ̀ ní òtítọ́ o.
And the truth belongs to the Almighty God.
Sátánì bàbá òpùrọ́ ni.
Satan is a great liar and the father of lies.
Mo wá pe bàbá yìí
And I call this father
torí mo ti sọ wípé gbogbo ayé ni ó gbọ́.
because I've told him the whole world we had.
Mo ní ẹ mọ̀ kú iṣẹ́ Olúwa.
I say, "Congratulations, well done in the vineyard of God."
Ọlọ́run ó mọ̀ ságbára dọ̀tun.
The Almighty God will increase your power.
Mo ní ṣùgbọ́n o, ẹ lọ láti ìlú délùú,
But you are going from one city to another, from one location to another location.
láti ìletò dé ìletò. Ẹni wọn mọ̀ pé Erelú mọ́.
You are telling them not to invite me for crusade again.
Mo ní daddy, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ pápátá,
I said, "Daddy, that all of you that were in that meeting, all what you said there will stand against you on the day of judgment."
ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn yóò dúró dè ní ọjọ́ ìdájọ́.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jíwọ̀n 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀lọpọ̀ gbà pé Erelú àgbáyé ó ń pa irọ́ mọ́ àwọn wòlíì, àwọn Daddy G.O, àwọn ìránṣẹ́ Ọlọ́run ni láti fi forí àwọn èèyàn gbára àti láti fi da nǹkan rú nínú Kìrìsìtẹ́nì.
Ẹ̀dùn ọ̀nà kí ni Erelú? Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé kìíní ni wọ́n, àwọn blind follower wà. Tí bá ṣe message jáde, ohun kan àkọ́kọ́ ni pé kẹ́ ẹ gbàdúrà lórí rẹ̀ pé ìwọ Ọlọ́run, sí ìwọ nìkan ló ń sí ìwọ ló ń gẹ ló ń ṣe léyìí. Arábìnrin yẹn belong lótìtọ́.
Gẹ́gẹ́ bó ṣe sọ.
Wọ́n yẹn sọ, ó belong.
Ó lóun tiẹ̀ mọ́ fáwọn èèyàn lágbára.
Ó belong torí àti Olúwa ti ṣe ẹni tó gba ẹni tó ṣe ipò rẹ̀ olórí àwọn àjẹ́. Nígbà mo lọ sórí ètò Kọ́lá Olóòtú ní time kan báyìí, àwọn generation àjẹ́ tó jẹ, mo sọ, mo ti rí èṣù rí.
Sátánì.
Orúkọ Zàràtà pè ní Lucifer, Luciferi. Aláwọ̀ mi ò ti mọ̀. Mo dójúkọ kan ní ìníkiri náà rí ní pé Ọ̀yọ́. Mo rí pé omi ń yọ ń bẹ̀ báyìí, omi ń rú lẹ̀ báyìí, omi ń yọ bí èkéní báyìí. Mo rẹ̀ tán tó kọ́ ojú bọ kìíní síbẹ̀ káṣẹ̀ sọ̀rọ̀ agbára àti mẹ́mẹ́ fún. Oríṣiríṣi ìmùlẹ̀ ló wà, ó belong. Ẹ má jẹ́ ń tàn yìí, nínú ọ̀rọ̀ tó sọ, 95% ẹ̀ lọ́jọ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Bẹ́ẹ̀ bá lọ manipulate tẹ́tẹ́ nígbà míì wà tẹ́yẹ̀ bá sọ̀rọ̀, wọ́n lè fọlọ́pàá mú kán manipulate, kán treat ẹ̀, kán nà án, tó bá pẹ́ yọ ọmọ kúrọ́. Ṣùgbọ́n bí rọ́bà lọ lógún ọdún, ọdún kan lòótọ́ ọ̀rọ̀ ọba. Ohun àkọ́kọ́ tó lọ́wọ́ fi sọ, tó lọ́wọ́ fi gbẹnu rẹ̀ láti sọ̀rọ̀ ni pé káwọn èèyàn ó lè fi yí padà. Yàtọ̀ kí wọ́n lè fi yí padà. Ọ sọ̀rọ̀ kí wọ́n lè fi yí padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ nínú àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá agbára lótìtọ́. Wọ́n ti fi hàn mí time kan wáwé nígbà tí ààrẹ mojísẹ́ ààrẹ kó ààrẹ ọwọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yìí. Sàràkí nígbà yẹn, nígbà tó wà ní Senate president, Olúwaṣínú, mo á rí Tinubu, mo rí òsì ọmọlẹ̀, mo rí gbogbo, mo rí Sàràkí lókè, mo á rí pé wọ́n ń lo àga yẹn mọ́ gbàgbà, àwọn àgbà àga mọ́ Sàràkí, wọ́n sọ Sàràkí lẹ̀ kó ní pé Bukola Saraki.
Ẹ̀yẹn Bukola Saraki.
Mo ní sọ̀rọ̀, mo á sọ wọn, mo ní Sàràkí ọ̀ wálẹ̀, yọ wálẹ̀, torí pé kò play game ẹ̀, wọ́n gba àga yẹn mọ́ lọ́wọ́, wọ́n sọ̀rọ̀ dálẹ̀. Olúwa gbàǹdà wo Tinubu, òun wọ́n yàn fún ààrẹ, kì í ṣe pópin o, ṣùgbọ́n mo fẹ́ lò ó torí bí Ọlọ́run ṣe ń ronú. Ẹnìkan pè mí, ó ní kí ló dé tọ́lọ́run fi lè lórí Tinubu? Ó ní consider n tó ti ṣe. Mo ní kí ni yàtí sick tó fi mẹ́yọ rẹ̀? Tọ́lọ́run bá gbé sí standard tiẹ̀ náà, ẹ̀ṣẹ̀ tí wọ́n náà dá ti pọ̀. Ebi ibi tó wà nìyẹn. Ta ló sọ fún ọ? Kí ló kọ́ ọ́ lẹ̀ pé n tó ṣe lè? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbéga, àwọn èyí better wọn. Tinubu better wọn lọ. Tó bá gbé atrocity ẹlòmíín lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á better wọn. Ọlọ́run, gbogbo èèyàn lọ́nà máa ń fún ní àkókò ẹlẹ́ẹ̀kejì. Ọmọ fún ní àkókò ẹlẹ́ẹ̀kejì. Ọ̀pọ̀ bí láti kéde rí o, ní kéde ilẹ̀ Haúsá, iṣẹ́ lè ta lọ sí Benin Republic. Ẹ rí gbogbo ẹ̀yà gbogbo ẹ̀ pariwo kókò sóríṣà. Olúwa wo ọ̀pọ̀lọpọ̀ wèrè ní Benin tọ́mọ lọ́yìn ní online. Ó wọ ẹni tí ò lè rìn tó sì bẹ̀rẹ̀ tó rìn. Oríṣiríṣi àlékà ọ̀pọ̀lọpọ̀ sí àmẹ́sẹ̀jà àti iṣẹ́ rẹ̀. Nígbà tí Queen Elizabeth yóò kù, message jáde, ó ní mo gba London kọjá. Ó ní arábìnrin yìí ti lò ju àkókò rẹ̀ lọ. Ó ní mo já okùn ẹ̀mí, ó ní mo fi ẹlòmíì rọ́pò rẹ̀. Ọwọ́ àánú kò sí message tó ti jáde nínú ìpè tí ó ṣe. Nígbà tí coronavirus yóò jáde, àsọtẹ́lẹ̀ tó kọjá, àsọtẹ́lẹ̀ ọdún yẹn 2020, ìyá 2020, ó ní àìsàn kan yóò dìde, ó yóò pọ̀, ó ní ọdún yìí, ó ní yóò pọ̀. Kódà YouTuber kan lọ́kàn bá lóde wá gbé, torí kó tó di March, ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ti ṣiṣẹ́ fún rẹ̀ ló gbé tó promote pé ee òun ó sọ nínú àwọn ó lóun bọ̀ láti fi àwọn kan ṣẹ̀sín, ó lóun fẹ́ fi wọ́n ṣẹ̀sín nítorí pé ìwà ìbàjẹ́ wọn ọlọ́pọ̀. Ìyẹn rí òtítọ́ káyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tí wọ́n ṣe pé kiri yẹn, wọ́n kàn ń jórúkọ mọ́ Kristi láàánú, Kristi ọ̀dà wọn mọ̀. Sẹ́ni tí ò rí Kristi rí, ẹni tí ò lẹ́mìí mímọ́. A rí àwọn ìjọ náà kan tí ẹ mọ̀ nípa ẹ̀mí mímọ́, ẹlòmíì ò mọ̀ nípa ìpadàbọ̀ Kristi, torí pé wọn ò fi ẹ̀wọ̀n rí, wọn ò fi ìpadàbọ̀ Olúwa. Mo sọ fún Olúwa, sọ fún pé 27% tó ń dá, 27% báwọn ènìyàn mọ̀ òun láwọn èèyàn mọ̀. Ó ní mo dá, ó ní ìlú kan bẹ ní inú ọ̀run, ó lẹ́ẹ̀ tí mọ èyí náà. Ó lóun dá àwọn ẹ̀dá kan sí àwọ̀ sánmọ̀, ó dá àwọn ẹ̀dá kan sí inú ilẹ̀. Ó lóríṣiríṣi ẹ̀dá ni mo dá tí àwọn ènìyàn kan tí ẹ̀ mọ̀ rárá. Àwọn ẹ̀dá tí Ọlọ́run dá wọn mọ̀. Ẹ bá ń sọ pé ẹ̀kíní kan ọ nígbà tó lọ́n bá Mósè sọ̀rọ̀, ó ní ojú mi lènìyàn kì í rí, akọ̀yìn sí Ọlọ́run ní Kristi ní Mósè rí ojú ẹ̀ sáná báyìí báyìí ni. Sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ mo rọ́ Ọlọ́run ìrọ́nà pa. Ọ̀pọ̀lọpọ̀ náà kọ́nú báìpù yẹn, áńgẹ́lì náà rí.
Áńgẹ́lì bí ministers bá wá bíbá yìí, ẹ pẹ̀ rí ààrẹ náà ni, torí yóò sọ̀rọ̀ orúkọ ààrẹ ni. Gbogbo wọn Jákọ́bù yẹn ọ̀rọ̀ Ọlọ́run.
Ààrẹ wá bí.
Wọn ọ̀rọ̀ Ọlọ́run.
Ránṣẹ́ wá.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe bí ẹ gbọ́ tí kìsì wí ni, ó ní kò sẹ́ni tó rí baba rí bí kò sí ọmọ tó ti ọ̀dọ̀ baba wá. Gbogbo nǹkan Ọlọ́run yẹn, mo wá Ọlọ́run àwọn àṣẹ kéèkà irọ́ ni. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí èèyàn bá lóye títí ẹ̀mí ẹni mẹ́pa kí náà sọ nípa wọn lóye tẹ̀mí, yóò yé tẹ̀mí.
Àwa ń sọ̀rọ̀ nípa pé gbogbo àwọn wòlíì, àwọn Daddy G.O àti gbogbo àwọn èèyàn tí ẹ jíṣẹ́ fún pé àwọn iṣẹ́ wọ̀nyí tí wọ́n bá kọ̀ láti yí padà, nítorí pé ìkìlọ̀ làwọn iṣẹ́ wọ̀nyẹn jẹ́.
Ìkìlọ̀ ní láti pè wọ́n sójú ọ̀nà.
wípé Ẹ sọ̀rọ̀ nípa pé ọ̀run àpáàdì, ṣọ̀run àpáàdì wà ní?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Bíbélì sọ bẹ́ẹ̀?
Bíbélì fìdí rẹ̀ múlẹ̀. Bíbélì pé ó ní mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan.
àti ayé tuntun kan.
Ó ní ayé ti gbà ní, ó ní kò sì sí mọ́. Ó ní ọ̀run tuntun, ọ̀run ti gbà ní, ọ̀run tuntun ó sọ̀kalẹ̀. Ó ní orí àwọn ènìyàn búburú àti orílẹ̀-èdè tọkọ Ọlọ́run sílẹ̀ láìsìn láó dà sí ọ̀run àpáàdì. Nígbà tó sọ, ó ní àwọn èṣù gan àti ikú, ó ní ikú ní ọ̀tá ìkẹyìn tá ó parun, ó láó sọ gbogbo wọn, á ó dà wọ́n sí ọ̀run àpáàdì.
Ọgbọ́n àìnísàlẹ̀.
Ọ̀gbun ọ̀run àpáàdì. Àwọn ènìyàn kan wọ́n wọ ọ̀run àpáàdì. Ìdájọ́ méjì lọ, ìdájọ́ wà. Ó sọ nípa ìdájọ́, ó sọ nípa ìdájọ́. Ó wá sọ pé ẹ mọ̀ pé ní ìkẹyìn, ní Bíbélì wọ́n sọ pé ní ìkẹyìn ọjọ́ ìgbèwò yóò dé. Àwọn àpẹẹrẹ tá ń rí nìyẹn. Ó wá sọ pé ipò olórí àwọn áńgẹ́lì nígbà tó bá dún, àwọn kan wà lọ sí inú iná àìnípẹ̀kun, iná tí ń jó nínú. Ó níbẹ̀ ni, ó níbẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni èkíní wọn ìtí kú, wọ́n máa jìyà, wọ́n máa jìyà. Náà sọ pé orí wọn la ó dà sí ọ̀run àpáàdì. Ìjìyà tí ń bọ̀ nìyẹn, tí ń bọ̀ nìyẹn. Èyẹ náà èṣù gangan wà ní ọ̀gbun, yọ wà nù kìíní, torí ejò láéláé ni wọ́n pè ní ejò láéláé ni. Olúwa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wọn kọ ti fi hàn ní àwọn akẹ́yẹn á sí wọn lójú. Ṣùgbọ́n tí àkókò ìlà mú àwọn wòlíì náà wá tí Olúwa gbé dìde ní Jẹ́rẹ́sà kọ̀ọ̀kan tí wọ́n ń sí lójú ìjìyà ìkẹyìn tí ń bọ̀. Arábìnrin kan kà nínú mínísírì, wọ́n sọ pé ó lóun náà ti wà nínú ipò Erelú rí. Èkó yìí ló ti gbéra gbàyẹ lọ́wọ́ ọmọdé wọ́n ràn wá, wọ́n ní iná sọ́mọ̀ pé ìjọ kan bẹ́ o, pé kò wá ràn án lọ́wọ́, pé torí ẹ̀ ló ń fi wá. Pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ń bá dé, òun máa ń ba táyé wọn jẹ́ ni, òun máa ń ba, òun ló máa ń mú pásọ̀. Ó lọ́lọ́wọ́ ológo, ó ní kí ni máa ń jẹ? Ó ní nǹkan ọmọkùnrin àti nǹkan oṣù aláboyún obìnrin, ó ní ló máa ń jẹ. Ó ní èṣù máa ń sọ fáwọn pé péréte ní ìgbà àwọn ò pé káwọn ò ṣe iṣẹ́. Nígbà wo ló ṣe débi ipò rẹ̀? Ó ní ìyá bá àwọn lọ́kọ́ wà lórí ipò yẹn. Ó ní èèyàn tí ìyá bá àwọn ti pa nítorí ọkọ̀, ó lóun gangan ò lè jẹ tán. Ó ní tóun náà wá ti pa, ó ní òun ò lè jẹ tán. Ọlọ́run ti wá, Ọlọ́run sọ pé ó ní pé kì í ṣe gbogbo ènìyàn o. Ṣé ẹ rí nígbà tí tẹ́ bá wo ìgbà ayé Judas, nígbà tí àwọn àti àwọn ọmọ ẹ̀yìn Kristi wọ́n lọ bá àwọn ọmọ ẹ̀yìn Kristi wọ́n lọ bá Jésù, àwọn méjì nínú wọn lọ bá Jésù pé jọ̀wọ́ a fẹ́ pè nǹkan ló kàn béèrè. Wọ́n mú ìyà pé fi kí ọba jọ̀jọ̀ àwọn aláàyè ní ìjọba rẹ̀, kí kan ó jókòó ní ọwọ́ ọ̀tún, kẹ́nìkan ó jókòó ní ọwọ́ òsì, kí sì wàá bi wọ́n léèrè, ǹjẹ́ ẹ̀yin lè jẹ ìyà tí wọ́n jẹ, àbí ká fi aago táwọn fi bọ̀ mí, ká fi bọ̀ mí? Wọ́n láwọn lè ṣe, ó lóun mọ̀ pé ẹ lè ṣe òun, ṣùgbọ́n láti sọ ẹni tí ó jókòó ní ọwọ́ ọ̀tún tàbí jókòó, ó ní kì í ṣe tèmi, kò ṣe tí àwọn tí bàbá ti pèsè rẹ̀ sílẹ̀ fún ìyẹn ní ìjọba bàbá rẹ̀. Tẹ́ bá wá dé inú ìwé Jòhánù orí 14, ẹsẹ̀ láti ẹsẹ̀ 1 ṣe sísàlẹ̀, ó sọ pé ó ní èmi ń lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀, ìbá má ṣe bẹ́ẹ̀ èmi kì bá tún wí fún yín. Ó sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wá tún wá dé ẹ̀kẹ́ kẹfà rẹ̀, ó ní Jésù wọn pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi. Jésù Kristi ń sọ categorically ní pé ó ń lọ náà o, òtítọ́ o àti ìyè o, èmi nìkan ló lọ sí ilé ológo gbé ọ̀dọ̀ ọ̀nà. Ọ sọ nígbà kan ní pé gbogbo àwọn wòlíì àti àwọn ìránṣẹ́ tó ti wá síwájú, ó ní olè àti ọlọ́ṣà ni wọ́n. Àwọn tó ti wá síwájú rẹ̀, ó ní àwọn ní olè àti ọlọ́ṣà ní àwọn tó ti wá síwájú wọn, olè àti ọlọ́ṣà. Ètò ìjọba Ọlọ́run ó wà. Tẹ bá lọ tẹ bá láti inú ìwé Àìsáyà, Olúwa ti lé ẹ́ńfàsì sí, ó ti lé ẹ́ńfàsì. Kò ní ìdí tí Kristi fi lè fẹ́ wá sáyé. Kí ni ìdí Kristi fẹ́ wá sáyé? Ẹni náà ló wá ṣiṣẹ́ ìránṣẹ́ ìlàjà, iṣẹ́ ìránṣẹ́ ìlàjà láàrin àti Ọlọ́run.
Láti mú wa lọ sí ìjọba Ọlọ́run. Bí Kristi kò bá jíǹde, ó ní Kristi kò bá jíǹde, ó ní asán ni ìgbàgbọ́ wa nígbà tí Kristi kò bá jíǹde. Ọ̀pọ̀lọpọ̀ Kristi tó jíǹde jẹ́ àpẹẹrẹ pé àwọn òkú nínú Kristi, pé àwọn òkú nínú Kristi ni yóò kọ́kọ́ jíǹde, àwọn òkú nínú Kristi kó tó dìjọba ẹgbẹ̀rún ọdún. Àwọn tó wà nínú Kristi á gbà wọn kan sókè, àwọn kan ó ṣe kínní, á gbà wọn. Bíbélì kan ṣe wọ́n lágbà wọn kan là bí ẹni ńlá iná kọjá. Ayé yìí, ọ̀pọ̀ ayé ní bẹ, ayé yìí ó yọ lọ báyìí, ayé mi ò tó wá. Ṣùgbọ́n ní ìran kọ̀ọ̀kan lÓlúwa ń kó àwọn àyànfẹ́ rẹ̀ tá ń ṣètò. Nínú tẹ́ bá lọ wo inú ìwé Samuel yẹn, nígbà tí abókù sọ̀rọ̀, tí Sọ́ọ̀lù sọ pé káwọn sọmọ òun abọ́ òkú òun fẹ́ bá sọ̀rọ̀ nítorí pé Olúwa bá sọ̀rọ̀ mọ́, wọ́n á sọmọ òkú Samuel. Samuel wá yọ, ó wá sọ fún un pé èé ti ṣe tó ń disturb níbi tó ń ti ń sùn. Ìyẹn àwọn òkú nínú Kristi wọ́n máa ń sinmi ni. Wọ́n fi sọ pé wọn kì í kú, wọ́n ń sinmi títí àkókò ìdájọ́. Ẹ bá dénú ìwé ìfihàn, nígbà tí ń sọ fún oníbòyìn, wọ́n sọ fún un pé yóò ti pẹ́ tó gbẹ̀sẹ̀. Ó wá sọ fún un pé kí wọ́n ní sùúrù títí iye àwọn akẹgbẹ́ wọn tí wọ́n pa bẹ́ẹ̀ tí wọ́n yóò fi pé. Ẹ pé á pa àwọn kan, á pa wọ́n gbé, á pa wọ́n, á gba ìdájọ́ gbígbóná. Kì í sì ti fi òpin gbogbo nǹkan báyẹn, ó ti fi lélẹ̀. Yẹ ọ̀run àpáàdì ń bẹ, ọ̀run rere wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe nípa pé nígbà míì wà pé bọ́yá kínní bí àbá tí ènìyàn bá ní ẹ̀mí, Bíbélì pé ẹ̀mí ní wádìí ohun ìjìnlẹ̀, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run, ẹnikẹ́ni kì í sì ìwádìí rẹ̀. Ohun tẹ̀mí tá a sì lè nígbà tó lọ ń bá nínú ìwé Dáníẹ́lì, tí ń bá Dáníẹ́lì sọ̀rọ̀ pé Dáníẹ́lì wọ́n sáà máa ń lọ, ó láti fẹ́ dìdìdì. Kì í ṣe gbogbo ènìyàn ní òye rẹ̀ lè yé torí pé a ti fẹ́ dìdìdì, bí kò ṣe pé àwọn tá a ti yàn, tá a ti ṣe àmì yàn. Ó ní wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi ní àkókò tọ́wọ̀ àti àkókò tí ọwọ̀. Ó tún wá sọ fún wọn pé ó ní pé kí wọ́n lọ, ẹ lọ sínú ayé o, ẹ lọ wàásù o. Nínú ìwé Mátíù yẹn, ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi, nítorí náà ẹ lọ sínú ayé, ẹ lọ wà. Ó ní kí wọ́n máa bá àǹtí sí wọn, kí wọ́n máa bá ẹ máa sọ fún wọn pé kọ́ máa sọ pé ìjọba ọ̀run ó kù sílẹ̀ rẹ̀.
Lórúkọ Bàbá tí Ọmọ àtẹ̀mí
Jòhánù kẹ́tẹ̀ pariwo rẹ̀, ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run pé. Ó ní ohùn ẹni tí ń kígbe ní aginjù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Tí ó bá sí ilé ológo, tí ó bá sí ibì kan, Paul àpọ́sítélì kan tiẹ̀ láyà, ó ní ibì kan wà tá a ti ṣètò fún àwọn àyànfẹ́ tí wọn yóò jogún ìjọba Ọlọ́run.
Ṣé ká gbà báyìí pé ìgbàgbọ́ àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé ayé yìí á lọ o, ayé yìí á lọ, páyé máa parẹ́, ṣé lóòótọ́ ni páyé máa parẹ́? Ṣé Bíbélì sọ bẹ́ẹ̀?
Mo sọ pé Bíbélì pé mo rí ọ̀run tuntun kan, ayé tuntun kan. Ó wá tún sọ pé ayé ti gbàanì kò sí mọ́, bẹ́ẹ̀ ni ọ̀run ti gbàanì kò sí mọ́. Ọ̀run tuntun yóò wà, ayé ó parẹ́. Òwe rẹ̀ gan ti fi hàn, òwe ó ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni yóò ṣẹlẹ̀. Tẹ́ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀, ẹ ti máa rí ilẹ̀ rírí. Ó ní ilẹ̀ ọba yóò dìde bí ilẹ̀ ọba, orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àjàkálẹ̀ àrùn, gbogbo ẹ̀ náà sì ṣẹlẹ̀.
àjàkálẹ̀ àrùn,
Gbogbo nǹkan tí Kristi ni yóò ṣẹlẹ̀, ayé yóò parẹ́, yóò lọ, bó ti wulẹ̀ ká pẹ́ láyé náà tó wá lọ. Ṣùgbọ́n àwọn òkú kan wọ́n ń sinmi títí di ọjọ́ ìdájọ́. Àwọn kan ó jì í sí ìjìyà ni bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ Olúwa fi, bẹ́ẹ̀ Olúwa fi ìran ìjìnlẹ̀ ran àwọn ènìyàn.
Ṣùgbọ́n Bíbélì tún sọ pé ìran kan ń lọ, ìran kan ń bọ̀, ṣùgbọ́n ayé yìí wà títí láì.
Ẹ oní ẹ wájú gbà yẹn, ẹ ń kó nínú ìwé Oníwàásù, à ń sọ nínú ìwé nígbà tí Kristi ti dé. Bíbélì pé inú ìwé Hébérù orí 8 ẹsẹ̀ 2, ó tí ó bá sí àbùkù fún májẹ̀mú láíláí, a kò ní wá ìyè fún májẹ̀mú tuntun, nítorí pé májẹ̀mú tuntun láíláí gbogbo lọ. Gbogbo àwọn tó ti lọ yẹn, tí kò bá sí Kristi tó wá sí ayé, wọn ò ní retí. Ọ̀pọ̀lọpọ̀ wọn kú ní aginjù, wọn ò ní retí gbà, nítorí pé kò sí Kristi tó wá sáyé. Nígbà tí Kristi wá sáyé, ìgbà yẹn, gbogbo ìgbà yẹn, wọn ò lè dádúrà àgbà fúnra wọn kọ́ gbà. Ìgbà tí Kristi wá sáyé, tá a kàn má gbélé, Bíbélì pé aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya, àfi ní access sí ìjọba Ọlọ́run. Jésù tí Kristi ti wá sáyé, ó ti wá fún ayé, ó ní bóyá wọn ó gbọ́, ó ti kéde, ó ti kéde. Nígbà tó ń bí léèrè pé ń gbé ọlọ́dọ̀ ọdún rẹ tó ti rí ọjọ́ Abraham kéde, kó ní kán tó bí Abraham bàbá yín, ó ní èmi nìyí. Yẹn ni pé òun wà ń bẹ̀ nígbà tó ń dá Abraham, ní wọ́n sọ ó wà ń bẹ̀ nígbà tó dá Abraham. Kristi gangan ní ọ̀nà, òun ló wá sọ fún wa, òun ló pèsè àyè sílẹ̀, òun ló pèsè àyè sílẹ̀ nígbà tó ti kú, tó ti gba ògo rẹ̀ tí Ọlọ́run fi fún. Bẹ́ẹ̀ ni pé Kristi Násárẹ́tì, bí Ọlọ́run ṣe dẹ ẹ̀mí mọ́lẹ̀ lórí, ó ní ń kiri, ó ń ṣoore. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Tó, mo gbádùn ìfọ̀rọ̀wérọ̀ yín látẹ̀ẹ̀kan, ṣùgbọ́n kó tó di pákàdé ètò ńlẹ̀, kí ni àwọn nǹkan tí ẹ ní Fún àwùjọ wa báyìí, bóyá ó ní nǹkan kan tí ẹ̀mí ọ̀run ti fi hàn yín tó yẹ ká rí dìmú tí ó ṣàǹfààní fún àwùjọ yìí.
Ṣé ẹ rí ohun àkọ́kọ́? Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ. Ìbàdà níbẹ̀ ni pé ìgbọràn ó sàn ju ẹbọ rú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ohun àkọ́kọ́, ìjọba yìí ó ti wá, ó ti stay.
Ìyẹn ìjọba.
Ìjọba Tinubu. Ohun Olúwa sọ fún mi ní táìmù kan pé ọ̀gbun kìtì ìkú, pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ṣègbé ní àkókò ìjọba rẹ̀, pé ẹ̀jẹ̀ náà lọ. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ní ìyàn yóò wà nínú ìyàn náà, wọ́n sì gbọ́ fúngbà díẹ̀ ni. Ohun tó kálukú ọ̀rọ̀ kó gbàgbọ́ ni yóò kó máa gbàdúrà fún ni pé ọba àwọn ọba o, ní àkókò yìí kọ́ yàn án, ṣùgbọ́n tó ní kó tó ló wá ń fẹ́ ni pé kí àwọn èèyàn súnmọ́ òun, kó súnmọ́ òun lọ́pọ̀lọpọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, gẹ́gẹ́ bí wọ́n sọ fún pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àjálù sì ń bọ̀, àwọn pàṣẹ wọn na àwọn kan, nítorí pé a ti gbàjẹ́ lẹ́nu ọ̀pọ̀ àwọn kan gangan náà ń jẹ náà wà lórí ìjọ yìí. Bẹ́ẹ̀ bá sì mo fẹ́ sọ fún yín pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, inú ń bí wọn, inú ń bí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan bó bẹ́ẹ̀ sí wáyé, inú ń bí wọn. Kí ni inú bí wọn sí? Òun ni wípé àwọn náà ń jẹ nínú gbogbo ìjọba tó bá wọlé, ṣùgbọ́n wọ́n ti fẹ́ẹ̀lì lákòókò yìí, inú bí wọn. Ṣùgbọ́n tá a sì fi hàn báyìí, mo sọ ń gbà yẹn pé kán máa winnu láti yọ Tinubu pọ̀n lè yọ nígbà yẹn pé kán máa lọ kóòtù lẹ́ẹ̀mẹ́ 25 yọ wọn lélẹ́yìí. Àsọtẹ́ yẹn sọ pé péréte ní ọjọ́ rẹ̀ tẹ́lẹ̀, ó ní ṣùgbọ́n mo di okun ẹ̀ mú, yóò pé kùn Tinubu yìí yóò ṣèjọba ẹ̀tàn kákọ́ lọ jẹ́ pé yóò ṣèjọba ẹ̀ torí àdánwò lọ́wọ́ ni, àdánwò náà wò ó náà wà ní àkókò tí a ń dánwò lọ́wọ́. A sì gbé àwọn fáìlì kan fún un láti ṣe ìyẹn jẹ́ ó jẹ́ ohun ẹlẹ́ẹ̀kejì. Àwọn àṣírí kan mọ́, àwọn àṣírí kan sì ń bọ̀ tí yóò tú, àwọn àṣírí, ọ̀pọ̀ àṣírí sì ń bọ̀ láti tú nínú ìjọba yìí, ìjọba yìí, torí pé mo sọ ọ́n yẹn pé kàbá wà nínú ìjọba rẹ̀, ṣùgbọ́n òun ọmọ kì í ṣe pé ó fura, ṣùgbọ́n kàbá wà nínú ìjọba.
Ṣé nínú
Àwọn àṣírí kan máa tú torí pé àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ ń gbé látòkè ní òdélẹ̀, ní òdélẹ̀. Olúwa tí lóun kọ sí tó bá fi ara balẹ̀ láti jẹ́ kí Olúwa kọ sí òun, ṣùgbọ́n kí àwọn kan máa yọ̀ torí pé wọ́n rẹ́rìn-ín nínú ìjọba wọn. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ fún yín pé kì í ṣe gbogbo èèyàn ní ọ̀rẹ́rìn o. Ìdí ìgbéjọba, àwọn kan ó sunkún o, àwọn kan ó kú.
Bí ti mọ́ rí inú gbogbo ìjọba náà.
Bẹ́ẹ̀ wọ́n ó kú pé bóyá wọ́n sọ fún mi pé àwọn yóò sọ pé ìwọ́n ó kú. Ọ̀nà ẹ̀lẹ́sẹ̀ tán náà wọ́n dé, àwọn kan kan lè dé táìmù ẹlẹ́sẹ̀ tí ń bọ̀ tán ikú. Gbogbo àwọn Tinubu wọn lọ́nà ẹlòmíì kan kan ò ní dé táìmù yẹn. Ohun tí mo ń lé ẹ́fàṣẹ̀ lójoojúmọ́, ẹnikẹ́ni tí ó bá ti fa yí ẹ̀fún Jésù á di òkùnkùn ní ìgbà tó bá wù Sátánì yóò tọ́ka sí ní ọ̀pọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí tán nìyẹn, tẹ́ẹ̀rí pọ́n lówó yẹn, ó mọ ọ̀pọ̀lọpọ̀ wọn 80-70% lọ́mọ bíi ti ń sáálà. Olówó gidi ò tó nǹkan. Ohun ètùtù náà máa ń wá, ohun ètùtù sì rè ènìyàn ní èèyàn ní lórí ọ̀nà pé ẹja ń jẹja sanra, ẹranko ń jẹ ẹranko sanra, ènìyàn yóò wá wo rẹ̀ pé wọn ò gbọ́dọ̀ fún ṣe ohun ètùtù. Gbogbo orílẹ̀-èdè ní ohun ètùtù àsìyẹ́ ẹ̀jẹ̀, mọ́jẹ̀mú ẹ̀jẹ̀ ló gbórílẹ̀-èdè ró. Kì í ṣe pé orílẹ̀-èdè kan dédé wà, mọ́jẹ̀mú ẹ̀jẹ̀ ni. Mo sọ láwọn táìmù kan nígbà tó ń sọ pé mo ní àárẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn alákatakítí yẹn, ọ wà nù mẹ́sẹ̀jì wa nígbà tí Sunday Igboho ní sọ fún Sunday Igboho kọ́ lọ rẹ̀, mo lọ àyànmọ́ kọ́ lọ rẹ̀, tí wọ́n bá mú ẹ̀ta àbọ̀kan lọ́jìyàn kọ́ rẹ̀, òun náà sì mọ ààrẹ òtí rẹ̀ bẹ́ẹ̀ bá mú báyìí ẹja àbọ̀kan ni mọ́ jẹ rẹ̀ kò lóògùn kankan mọ́ o, kọ́ lọ rẹ̀, tí wọ́n bá ti gbé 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 pé tí wọ́n bá mú ẹ̀ta àbọ̀kan ni. In fear of this wípé bóyá orílẹ̀-èdè ó pín kì í sáàkókò yìí o. Kàtà kan tó sọ pé ń jà fún kí tí ẹ̀yẹ̀ mẹ́ kán lọ, kì í sáàkókò yìí, kì í tí ì takòkò fún orílẹ̀-èdè láti pín gbogbo ọ̀tán. Ẹlẹ́ẹ̀kejì nítorí tó wájú, àwọn kan sọ tẹ́lẹ̀ ibi lójoojúmọ́, wọ́n wá ń ṣiṣẹ́ tó àsọtẹ́lẹ̀ lẹ́yìn torí ibi tí wọ́n ti gbàgbára láti dojú orílẹ̀-èdè dé. Ṣùgbọ́n Olúwa gbé àwọn kan dìde tí wọn ò ní, tí wọ́n wà nínú ìpín orílẹ̀-èdè. Bí àwọn ọmọ ẹ̀yìn bọ́n ṣe bàjẹ́, kì í ṣe olórí nìkan o, ọmọ ẹ̀yìn tó bàjẹ́ pọ̀. Bí orílẹ̀-èdè ọba dá láti orí wá sísàlẹ̀, ìsàlẹ̀ náà wá sí òkè ọwọ́ ìjọba. Olúwa sọ pé òun ó la inú àwọn agbófinró kọjá, yóò lànà àwọn amòfin kọjá, yóò lànà àwọn aṣòfin kọjá, yóò lànà àwọn òṣìṣẹ́ kọjá, àwọn parastatals yóò lànà kọkọ náà kọjá. Ẹ̀mí kan ṣe kínní wọn. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ̀ròyìn, àwọn oníkínní oníròyìn kan bá mi sọ̀rọ̀, wọ́n ní jẹ́ mọ̀ pé wọ́n dì pọ̀ rúdú. Ó ní máa yẹn, ó lọ fún ní ìgbà yẹn, owó sì ní yíò, ó lọ fún ọ́nà fún ní, ó fún ní 10 million. Ó lọ sọ pé kó lọ sọ̀rọ̀ against pé ohun ọ̀sán tó ń sọ mọ́.
Wọ́n fún ọ ní 10 million. Ẹ bọ́ àwọn tó ń gba 10 million, kíní kan million, ṣé náà wà lọ́ọ̀rí common man náà interview rẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n common man lọ́lẹ̀ interview wọn yẹn, torí pé ọkàn yín clear ni. Àìmọye àwọn tọkàn wọn ò clear. Bọ́n bá ń fowó ra oníròyìn, kí lè wá ń sọ nípa system tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ń dùpọ̀ àwọn ènìyàn? Kí lè wá ń sọ nípa àwọn tán àmọ́ Ọlọ́run? Ìyẹn ni pé Ọlọ́run ń pè é fún kí gbogbo ènìyàn kan mọ̀ ọ́n.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run pẹ́ sà.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ìjọ yín.
Mo dúpẹ́, kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dárúkọ Ọlọ́run tó fi orí ọ̀fẹ́ gba irú mi láti wá sí ẹnu fún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà mí báyìí. Ọlọ́run ìpè fúnfún ní nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run. Orúkọ mi tí mò ń jẹ́ gbogbo social handle náà, Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀, Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀, inú ìjọ Christ for All Souls Ministry, Jésù fún gbogbo ọkàn, àwa káàkiri gbogbo àgbáyé. Under no condition lẹ́ẹ̀rí ministry tí ẹ pè bóyá ń fẹ́ tọ́ ní akéré kan tán béèrè owó lọ́wọ́ yín. Ọ̀fẹ́ ni a fi fún wa, ọ̀fẹ́ náà ni àwa náà fi fún ènìyàn. Kò sí síbi tí wọ́n ti pè wá pé ká ti wá wàásù yìí re tí a ti béèrè pé owó, wọ́n pè wá sí sọjí, wọ́n pè wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n, àìbéèrè owó lọ́wọ́ ènìyàn. Iṣẹ́ ìránṣẹ́ ìrere òun ni a gbé fún wa láti lùsì àwọn ènìyàn kó nù dé. Bàbá rí àwọn aláìsàn, afọ́jú, amúkùn, odi, arọ, kìnìún kan, wèrè, ẹ̀mí wín, gbogbo ẹ̀kọ́ wá síwájú Kristi. A ò lè ṣe, ṣùgbọ́n bàbá tó ń bẹ lẹ́yìn wa, èyí ti ṣe Kristi. Òun ò sì Bíbélì pé èmi lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fún mi. Adúpẹ́ lọ́wọ́ olóòtú, adúpẹ́ lọ́wọ́ wọn. Olúwa yóò sọ agbára yín dọ̀tun, a sì gbàdúrà fún yín. Sátánì kò ní mú yín o, ẹ̀mí òkò ní mú àtàwọn crew yín. Olúwa yóò mú gbogbo àwọn tó bá láwọn ó mú yín, wọn kọ Ọlọ́run fúnra rẹ̀ yóò mú wọn, torí pé ènìyàn kan kò ju Ọlọ́run lọ. Olúwa yóò sì sọ agbára yín di ọ̀tun o. Olúwa yóò bọ̀. Àwọn nọ́mbà wa 08032803045, 08032803045. Adúpẹ́ lọ́wọ́ olóòtú gan gidi.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV tẹ́tí ń fọkàn bá ètò bọ̀ látẹ̀ẹ̀kan. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ẹ jẹ́ ká fàdúrà kádìí ètò ńlẹ̀.
Ọba ayérayé, Ọlọ́run gbogbo àgbáyé, wàtábólíkà wàsìndàyàmà káìlíbò wàyíríbò àlèkámàsìnàmà káìlíbò. Ǹjẹ́ mo sọ àwọn sódò sí ríbo kùbàsíndàyàmà, mo sí ojú àwọn ẹni ẹ̀mí káìlíbò, mo gbé gbogbo agbára jẹ́ sí ríbo kùbàsíndàyàmà káìlíbò, bẹ́ẹ̀ la tú sílẹ̀ sí ríbo kùbàsíndàyàmà káìlíbò, bẹ́ẹ̀ la bùkún àwọn ènìyàn táyàmà síndàyàmà káìlíbò. Àṣẹ iná kó bọ́ọ̀lù bẹ́ẹ̀. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Gbogbo agbára tá a wá nù kí ìsáwò mo tẹrí wọn bá. Bẹ́ẹ̀ ni mo wí pé kọ́ fọ̀ rẹ ní orúkọ Jésù, àṣẹ iná kó bọ́ọ̀lù bẹ́ẹ̀. Ó ṣe torí pé o ti gbọ́. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere, ẹ lọ kẹ́ ẹ lọ ráàánú gbà. Jésù Olúwa wa. Hallelujah.
Hallelujah. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.